Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún wákàtí ọ̀wọ̀ yìí. Alágbára tí gbá lágbára lọ́wọ́ mú, òkìkí ọba ìmọ́lẹ̀, Ọlọ́run tí ń jẹ́ èmi ni. A gbé ọ ga torí pé ó ju gbogbo ènìyàn lọ, ọ̀rọ̀ rẹ sì ga ju gbogbo ènìyàn lọ. Bàbá, gbọ́pẹ́ wa pé o mú wa wá sórí òkè yìí láti ṣe sí agbára nínú wa. Olúwa, gbọ́pẹ́ wa. Lónìí, wàá bá wa sòtítọ́, jẹ́ agbóhùn rẹ, jẹ́ ká yè gbọ́ àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àwọn tọ́lọ́run ó bùkún nínú yín kó kí hallelujah. Ọ̀dà àwọn tọ́lọ́run ó ṣe lóore kó kí hallelujah ńlá. Àwọn tọ́lọ́run ó fọ̀rọ̀ wọn ṣèyanu kó wá kí hallelujah tó rókè. Amen. Ẹ jẹ́ á jókòó. A fi lé mi lọ́wọ́ láti bá yín sọ̀rọ̀ lórí financial faithfulness. Ṣùgbọ́n kí ọ̀rọ̀ yẹn kó lè wọlé dáadáa pẹ̀lú èdè tí mò ń sọ, èmi pè ní àkóyawọ́ owó. Ẹ̀kọ́ lẹ̀, àkóyawọ́ owó. Mi ń fẹ́ sọ gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe gbé kalẹ̀, mo gbé kalẹ̀ lédè tèmi, yóò ti yé yín. Àkóyawọ́ owó. Tí wọ́n bá sọ pé èèyàn kó àkóyawọ́ nǹkan, ó kó lóòótọ́, ṣùgbọ́n wàá yàwọ́. Tẹ́nikẹ́ni bá pè níjà pé kí ló kó, ntí mo kórè, ntí mo kórè, àkóyawọ́ owó. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní tí ó bá sí nǹkan àfipamọ́, kò sí nǹkan tá ó bẹ̀rù. Ẹ̀yin ará, ẹni tí ò sì sábọ̀tì kì í bẹ̀rù òjò. Tímótíù kìíní orí ìkẹfà, mo kà láti ẹsẹ̀ ìkẹfà. Ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Nítorí a kò mú ohun kan wá sí ayé, bẹ́ẹ̀ ni a kò sì lè mú ohunkóhun jáde lọ. Bí a bá sì lé oúnjẹ àti aṣọ, ìwọ̀nyí yóò tẹ́ wa lọ́rùn. That is divine expectation. Ntọ́lọ́run retí nìyẹn o, pé tá a bá ti ní oúnjẹ àti aṣọ, ìwọ̀nyí, tá a bá jọmọ Ọlọ́run, tá a bá lẹ́mìí Ọlọ́run, tá a fẹ́ lọ ìjọba ọ̀run, àmàyé kékeré, ìwọ̀nyí yóò tẹ́ wa lọ́rùn. Ṣùgbọ́n àwọn tí ń fẹ́ di ọlọ́rọ̀ a máa bọ́ sínú ìdánwò àti ìdẹkùn àti sínú wèrè ìfẹ́kúfẹ̀ẹ́ púpọ̀ tí panilára, irú èyí tí máa rí ènìyàn sínú ìparun àti ègbé. Nítorí ìfẹ́ owó. Ẹgẹ́ ti bẹ̀ yẹn dáadáa o, ìfẹ́ owó. Torí ọ̀pọ̀lọpọ̀ a máa ń sọ pé owó ni gbòǹgbò búburú. Bíbélì ò sọ bẹ́ẹ̀ o, owó ń gbòǹgbò ẹ̀ṣẹ̀, Bíbélì ò wí bẹ́ẹ̀. Ìfẹ́ owó ní gbòǹgbò ohun búburú gbogbo, èyí tí àwọn mìíràn ń lépa, tí a sì mú wọn sáko kúrò nínú ìgbàgbọ́, wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn lé ọ̀kọ̀. Ẹsẹ̀ 11. Ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run, sá fún nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ á dúró ńbẹ̀. Ẹ kí hallelujah. Jókòó dáadáa, ọgbọ́n tí wọ́n sọ o. Àsìkò díẹ̀ mo ní o. Iṣẹ́ ńlá lẹ fún un ṣe. Iṣẹ́ tí mò ń gbàdúrà kọ́lọ́run ràn mí lọ́wọ́ láti ṣe lẹ fún mi ṣe. Agbára mi ọ̀kan tẹ́ ni wọ́n á sọ̀rọ̀ lé lórí. Ìdí ẹ̀ ni pé torí àwọn èèyàn tí mo fẹ́ bá sọ̀rọ̀. Àwọn tó ṣòro jù láti wàásù fún làwọn oníwàásù. Iṣẹ́ ńlá ni láti kọ́ àwọn olùkọ́ lẹ́kọ̀ọ́. Kò rọrùn láti sàsọtẹ́lẹ̀ fún wòlíì. Bó o la ṣe darí adarí, agbaninímọ̀ràn, ta ní ọgbà mọ̀ràn. Ìṣòro tá a ní àwa ènìyàn Ọlọ́run tó ga jùlọ, Òun náà ni pé àwa ìrẹ́ ní bá wa sọ̀rọ̀. A ní sinisini kì í rẹ́ ní sìn ín. Tó bá jẹ́ wípé a bá ní àwọn tó lè bá àwa sọ̀rọ̀, ìdí nìyẹn tá a fi ní òkè, ẹ jẹ́ ká finú wénú bí ẹ jẹ́ ká fi inú ká kó inú okonú, because consultation is always better than confrontation. Tá a bá finú konú, àní forí gbárí. Ẹ ò sì mọ̀ pẹ́rú orí wa wúwo. Ntọ́mọ ìjọ lè ṣe tí ó mú jẹ, tí ìránṣẹ́ Ọlọ́run bá dánrú ẹ̀ wò, ó lè pàdánù gbogbo tó ti fogún ọdún gbìn, ò lè wo. Ẹ sì máa wò ó, ó sì rọrùn o kí ìránṣẹ́ Ọlọ́run máa yí ma tálágbádá tí ó fi kú ojú ọ̀nà, ẹ rò pé yan ni o. Ọdún 3 tọ́mọ léèwé bá ti ń ṣe èrè, akọlẹ́ rò pé ń ṣe. Ẹ sì fi ọkàn o, tí eégún bá mọ ògógóró yó, tó bá bí òkètè eégún bá ṣubú báyìí, ara dán náà ni. Mo ń gbàdúrà fún wa àti mi àti rẹ pé lórúkọ Jésù, nígbà táyé ń pọ́n wá lé, ọ̀run ò ní yẹ̀gẹ́ wa. Ẹ̀yin ará, n ò ní sọ̀rọ̀ púpọ̀ torí ọmọdé ló ń gbàgbà yànjú. N tí mo fẹ́ sọ ẹ mọ̀ jù mí lọ, ṣùgbọ́n ẹ fi ọkàn o, àkóyawọ́ owó. Yẹ́sì mọ̀ fọlọ́run ó ní ìbéèrè kan tí ó béèrè lọ́wọ́ wa níbodè ọ̀run lórí ọwọ́ tá a fi mówó. Kò sí ohun tí ń wọ́ àwọn ènìyàn Ọlọ́run mọ́lẹ̀ lónìí bí ọ̀rọ̀ owó. Kékeré nípa tóbìnrin ń kó nípa ìṣubú àwọn ẹni mímọ́ o. Nítòótọ́, ká má tàn ara wa jẹ, obìnrin ń ṣe kísà o. Ẹni obìnrin ọ̀bá lè mú, Ọlọ́run ni ò mú. Nínú ayé pàápàá, téèyàn bá jẹ́ alágbára nínú oògùn, obìnrin ni ó dẹ̀ sí. Ọwọ́ obìnrin á máa bo oògùn jẹ́. Èmi tẹ̀ ń wé mo wulẹ̀ kéré lọ́jọ́ orí ni o, ìrírí mi ó pọ̀ díẹ̀ o, nítorí pé mo ti ná gbàrà, mo ti ná gbòòrò, mo ti lu ẹsẹ̀ kúkú, mo ti lọ bí ó jìnnà. Àìrìn jìnnà làìra bukí ọ̀kẹ́rẹ́. Bá a bá dẹ́dọ̀ jìnnà, á rí ẹja tó yarọ sínú omi. Kí n tó gbàgbọ́, mo mọ tí wọ́n ń pè lóògùn, mo mọ orúkọ téwé jẹ́, mo sì ti yà sínú ẹ̀sìn mùsùlùmí méjèèjì mo ti ṣe rí kí n tó bá ìmọ́lẹ̀ pàdé ní April 12, 1980. Wá gbọ́ o, tí ẹnìkan bá sọ pé òun lóògùn, ẹnìkan ló ṣe fún un. Ibi tágbára ẹnìkan pín sí ntẹlómìn ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tí mo ń sọ rèé, bó tilẹ̀ kẹ́nìkan ó jẹ́ ẹgbẹ̀jì tó, obìnrin á mú. Tá a bá dẹ̀ wọnú òwe mímọ́, obìnrin ló mú Samsoni alágbára. Ọ̀ǹda yìí jì lọ́mọ yẹn jẹ́lẹ́jẹ́lẹ́ báyìí ní under 20. Ẹ̀rù Ọlọ́run á bà ẹ́ tọ́lọ́run bá fi òye tó ṣẹlẹ̀. Obìnrin gba ọgbọ́n lọ́wọ́ Sólómọ́nì, wọ́n sọ dẹ̀gọ̀. Kí n tí màá sọ lè yé ẹ wo Nehemiah, Nehemiah orí 13 sọ ti sí wọ́n ka ẹsẹ̀ 26 fún Nehemiah orí 13 ẹsẹ̀ 26. Solomoni ọba Israẹli kò wá dẹ́ṣẹ̀ nípa nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ ni ní àárín orílẹ̀-èdè púpọ̀ kò sí ọba kan bí ohun tí Ọlọ́run rẹ̀ fẹ́ràn. Ọlọ́run sì fi jẹ ọba lórí gbogbo Israẹli. Bẹ́ẹ̀ ni òun lé àwọn àjèjì obìnrin mú kí ó ṣẹ̀. Òun kan náà ni àjèjì obìnrin mú kó ṣẹ̀. Ẹ fi ọkàn o, obìnrin náà lọ sọ aṣọ àlà Dáfídì délé rí. Ìbàtí lábùkù kan, ibi ó ti kàbùkù ju ọ̀rọ̀ obìnrin lọ. Ẹ wá gbọ́ o, wọ́n ti ṣe àkóbá ńlá fún ọ̀pọ̀lọpọ̀ níran tí a wà yìí náà. Ṣùgbọ́n síbẹ̀ ẹ rántí pé ọkùnrin lobìnrin lè ṣekú pa o nípa àgbèrè, ṣùgbọ́n ìfi owó àtakọ àtabo ní sọ ọ́ dẹni ìbàjẹ́, pàápàá jùlọ nínú iṣẹ́ ìránṣẹ́.
Ó ti lé àìmọye kúrò lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. Ó ti gba kọ́là lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sì wá takú tán láwọn ò ní lọ, àwọn ò ní padà sínú ayé. Ó ti gba Sunday lọ́wọ́ wọn, ó gbé Sátidé lé wọn lọ́wọ́. Ó ti gba òtítọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀, ó sọ wọ́n di ẹlẹ́nu dídùn, olùfẹ́ ikùn ara wọn. Róòmù orí 16 ẹsẹ̀ 18 wọ́n sọ̀rọ̀ nípa àwọn èèyàn yẹn o, jẹ́ kí n kà fún ọ. Róòmù orí 16 ẹsẹ̀ 18. Nítorí àwọn tí ó rí bẹ́ẹ̀ kò sí Jésù Kristi Olúwa wa, bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì ní ọkàn dà. Yàdó ń bẹ̀ yẹn. Mọ́pọ̀lọpọ̀ oníwàásù ṣe ríre o. Ń tá jẹ ọ̀jẹ̀ àgbọ́n mọ́. Ṣé ti ẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń dìde báyìí yá? Òsì ọ̀dá lé pákó lórin wa. Kì í ṣe lé pákó nìkan o. Kọ̀dá ń story building, kọ̀dá ń bungalow, kọ̀dá ní mansion, òsì ọ̀dá ń bíkíbi, ṣùgbọ́n àwa lè torí ayé àbọ̀run jẹ́ bíi. Ogunlọ́gọ̀ onígbè míì máa fowó owó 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 bówó ṣe dáa tó, tá a bá fọwọ́ tó gidi mu, tá a bá fi ọwọ́ tí Ọlọ́run fẹ́ ká fi mú mu, yóò sì ràn án lọ sọ́run àpáàdì. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀fẹ̀ dúró sùúrù lérè mọ́ àfọlọ́nṣogo àkànrán, kódà ẹlòmíì Ajégúnlẹ̀ nígbẹ́rù rẹ lọ. Ká bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ láàrin oṣù 6 ká máa fò lókè, pápápá láàrin oṣù 3 ká máa gun pàjẹ́rò. Iṣẹ́ ìránṣẹ́ òde èsìn kò jù yẹn lọ. Wàhálà tó wà ń bẹ̀ nìyẹn. Kànákànná wọ̀lú, ó ń ké mọ̀dáká mọ̀dáká mọ̀dáká. Àwòdì tó bá ń lu òkà mélòó ọba lọ́wọ́ wọn. Àwọn tó ti wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n jẹ́ bàbá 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 bàbá, àwọn tí wọ́n mọ tí wọ́n ń pè níyà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, wọn ò ní kẹ́kọ̀ọ́ rere kan lọ́wọ́ wọn. Ìdí nìyẹn. Ó sì dá o, kọ́lọ́hún ó ṣe eré ayé wa ní kérékéré kánrin ju wìtí wìtí wá pè lọ. Ẹ̀yin ará, àìkíyèsára àti àìjólóòtọ́ lórí ọ̀rọ̀ owó ó ti rán ọ̀pọ̀lọpọ̀ ẹni mímọ́ lọ sọ́run àpáàdé. Ẹ jẹ́ n pín ọ̀rọ̀ sí ọ̀nà mẹ́ta. Ẹ jẹ́ n bá sọ̀rọ̀ lórí ipa tí owó ń kó nínú iṣẹ́ ìránṣẹ́. Owó ṣe pàtàkì ó, kódà ìwé oníwàásù orí 10 ẹsẹ̀ 19 ọjí òdì mọ̀ fún wa pé owó ni ìdáhùn ohun gbogbo. Ẹ wo bí a wà, owó ló gbèrò. Wíwá yín síbí, owó ni. Gbogbo bẹ́ẹ̀ sì wà ń bí láti gbà tẹ́ ti wà ń bí, owó ni. Jíjí sísùn, owó ni. Jẹ́ oyè ohun tí mo sọ yìí kó yé ọ. Ẹni tí ó bá jẹ́ ń sùn kó tó rọrùn sùn yóò lé o. Àbẹ́ ẹ̀gẹ́ nǹkan tí mo sọ, àìfowó ro oorun lóòótọ́ o, ṣùgbọ́n oúnjẹ tí ó mọ oorun dùn, tí ó mọ oorun yá, owó làá fi ra o. Mọ̀ ń gbàdúrà fún pé lórúkọ Jésù ẹ̀ ní wọ́wọ́ tì láyé yín. Ẹ ń bá tòsí ọ̀wáyé rè. Ẹ̀yin ara, ká sòótọ́ níwájú Ọlọ́run àtẹ̀yàn, òsì ọ̀dá kì í sọmọ ya ara, kì í somi ọbẹ̀ lóòótọ́. Ẹ ń bá tọ́ òsì wòrí ni ọ mọ̀ pé ó dùn. Kò sí àríyànjiyàn lórí pé a nílò owó fúnṣẹ́ ìránṣẹ́. Owó máa ń mú àmì òsì, ó máa ń mú iṣẹ́ Ọlọ́run jò rẹ̀yìn. Owó ló máa ń gbé iṣẹ́ Ọlọ́run sókè. Láìsí owó, agbára wo tó nǹkan bá nà tí wá ti wulẹ̀ kó pọ̀ tó kọ́ máa sàn dálẹ̀. Owó ní gbé anointing rìn. Àfẹ́sẹ̀ sọjí ìta gbangba kí láyé ṣe ẹ̀ dán dáadáa. Àfẹ́ wàásù lórí rédíò, ṣé òun rédíò ọ̀fẹ́ ni wọ́n á gbowó. A ní mẹ́sẹ̀gì lóòótọ́, afẹ́ lórí tẹlifíṣàn, ṣé ọ̀fẹ́ ni? Owó. Àti ẹ̀fẹ́ ní wẹ́bsáìtì sórí íńtánẹ́ẹ̀tì, kíni? Owó ni. Afẹ́kọ́lé ìjọsìn tí ó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, owó. Afẹ́ tẹ ìwé jáde, afẹ́ tẹ tract jáde, owó. Àwọn opó, ọmọ aláìní bàbá wà ní church, afẹ́ pèsè fún wọn, owó. Afẹ́ tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run àtẹ̀bí wọn, owó.
Àwọn ọmọ àjọ tí ọba lawọ́ sísẹ Olúwa, ẹ̀yin ọmọ àjọ tẹ́ bá wà ń bí ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí o, ẹgbọ́n o. Látijọ́ tí alákàn ti ń sepo, kọ̀sẹ́ntì fepo alákàn síbẹ̀ o. Ẹ̀yin ẹ sì fi ọkàn ẹ wo àparò, ẹ wo ayé àparò dáadáa. Orí ọmọ oko lèmi, oko ni mo ti wá. Ẹ wo ayé àparò, tẹ ẹ bá mẹyẹ àparò, aṣọ rẹ̀ yìí kì í ní ìtìrí, ìpọn kùkù ni. Tí a bá sì ká àparò máa la oko, igbe tí ó fi bọ́nu ní kóká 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 kóká. Wọ́n á ní kòká kòká làparò òkè. Ibi ẹlòmíì kọ́nà ara ẹ̀ sí nínú ṣọ́ọ̀ṣì nìyẹn o. Kọ̀ká kọ̀ká báàbùwò kò ní sán, yóò tún máa rojọ́ kiri ni. Alówó tí ń bùn ṣọ́ọ̀ṣì ń ti pọ̀ jù ní ọ̀bà tó ń wá ṣọ́ọ̀ṣì ibòmíì lọ. Ìdá mẹ́wàá abẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run, ṣé wọn kàn ṣọ́ọ̀ṣì yín? Á pọ̀ ó sì bí ó sì. Ṣe rí ọmọ tí ọba sàmọ́dún àwùjẹ rẹ̀ ní ẹyẹ wò. Ṣe rí ìgbà míì wà tó jẹ́ pé wọn tá a ṣe làálàá lé lórí púpọ̀ jù, wọn ì sábà sanjọ́. Ẹlòmíì gbọ́ ọba dáa fún un tán, á gbàgbé orísun ẹ̀, á wá lọ gbẹ́. Ìdá mẹ́wàá wọn ò ní san, ọrẹ wọn ò ní san. Tí wọ́n bá dẹ̀ mọ ọrẹ wá, má fẹ́ wọ́n mi kú ní tìyàn gúgúrú fẹ́gún. Ọrẹ gbàjẹ́ ń sinmi. Kéèyàn wà ní ṣọ́ọ̀ṣì láàrin ọdún 5, ọmọ bọ̀ lọ́wọ́ ₦10. Njọba dámúrì kan yóò tún máa congratulate ara ẹ̀ pé òun ṣe tó òun ṣe díẹ̀ lónìí. Kí ló dé tí múrí kan fi máa tóbi ń ṣọ́ọ̀ṣì gan-an tí máa fi kéré lọ́jà alẹ́? Ìbéèrè tó yá abira wa léèrè nìyẹn. Irú àwọn ọmọ àjọ bẹ́ẹ̀ tí pásítọ̀ bá kíyèsí ayọ́kàndá hypertension sí wọn la, wọn ò rárá wọn lọ́wọ́, adẹ́rùpọ̀kọ̀ ni a máa yà sí chọ́ọ̀chì lọ́rùn. Ẹ̀yin ará, àwọn tó jẹ́ aláìsòtọ́ nù dá mẹ́wàá àtọrẹ wọn èrí bá ti ṣe wọn ẹ̀rọ náà gbé gba tí pásọ̀ bá sì sọ̀rọ̀ kan, wọn á ní wọn sì ní wọn fà wọn ṣépè. Wíwárà àṣọ Ọlọ́run ti fi wọ́n ṣépè already. Ẹni àjẹmújẹ ti ń lo Kẹ̀mí rán. Ẹni tọ́lọ́run ń bá jà tó gborí òkè lọ, tó lóun lọ gbàdúrà, wòlíì wo ni ó gbàdúrà fún tí ó gbà lọ́wọ́ Ọlọ́run? Ogun ọsọdùn sẹ́ẹ̀, tàjẹ́dùn sẹ́ẹ̀. Sẹ́ẹ̀rí ogun tí yàn bá gbé tirẹ̀, ẹ̀ ń bá di ara ẹ̀ ọkẹ́ tí ó tu. Ẹ̀yin ará, ègún ni ẹ̀gún làwọn èèyàn wọ̀nyí jẹ́ ní olùṣọ́ àgùntàn. Irú àwọn èèyàn tí wọ́n ìjó lóòótọ́ yìí, aláìmoore ni wọ́n máa ń sọ aláìmọ̀ṣe ni wọ́n máa ń sọ adarí ìjọ dà. Nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù pàápàá, ẹ rí i pé ipa pàtàkì lówó kó àti àwọn mọ́jì ó bàjẹ́ tí wọ́n yí Olúwa ká nígbà tiẹ̀. Wọ́n tí mo sọ ní owó ṣe pàtàkì. Lórúkọ Jésù, á lówó. Wọn ò gbọ́ àmì yín dáadáa. Bó ti sọ sí pàtàkì owó fún yín báyìí, ibi àwa ń lọ rí o. Ní apá kejì, ẹ jẹ́ wọn bá ń sọ lórí àwọn tí ìfi owó àtòhun ìní ayé gbà lọ. Bí owó ṣe ṣe pàtàkì tó yìí, jẹ́ mọ̀ pé ọwọ́ ẹlẹgẹ́ lọ́lọ́run fẹ́ ká fi mú. Now, ẹ wo aya Lọ́ọ̀tì. Ẹ mọ̀ rò pé kí ló ṣẹlẹ̀ sáya Lọ́ọ̀tì gan? Ó wọ ẹ̀yìn lásán. Ọlọ́run sì àròrò tó báyìí. Ọlọ́run òróró ìkìlọ̀ ní ṣáájú ìdájọ́. Má wẹ̀yìn o. Ṣùgbọ́n torí pé owó ń bẹ lọ́kàn rẹ̀, ọrọ̀ ayé ń bẹ lọ́kàn rẹ̀, Sódómù ń bẹ lọ́kàn rẹ̀, Sódómù tó wà lọ́kàn rẹ̀ lọ́wọ́ ẹ̀yìn wò ní ọ̀jẹ̀ kó débi ìgbàlà. Ṣé yẹn yé wa? Ẹ wo Ákánì lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Joshua, ẹ máa ń tọ́ ṣẹlẹ̀ sí. Òkùnkùn yẹ yín, òkùnkùn yẹ yín. Wọ́n ti kìlọ̀ rẹ̀ di Jẹ́ríkò lánàá yìí o, ẹnikẹ́ni ọmọ mú nǹkan kan jáde ń bẹ o, gbogbo nǹkan tó bá wà ń bẹ. Ìyàsọ́tọ̀ ni o, ó sì gbọ́. Orí inú náà ní bàtòdé jẹ́ kọ́lọ́ngọ́ gbani lọ́wọ́ orí inú. Orí inú ìjẹ́ èèyàn ò débi ayọ̀.
Ó sì lọ yọ kọlẹ̀kẹlẹ̀. Kí ló ti mo wá ronú jọ kan, mo jókòó, mo ní kí ló dé tó fi jẹ́ pé àwọn tó fi èrú kó nǹkan jọ wọn ìdúró lò gan? Kò possible. Ọ̀rọ̀ Ọlọ́run dandan ni kò ṣẹ. Ilé tá a bá fi tọ́ mọ ìrì ni ó wó, ìyàwó tá a bá fi jó fẹ́, ìran náà ni ó wò lọ. Ákánì ó sì wà ńbẹ̀ bí wọ́n ṣe ń dìbò tí wọ́n mú wọn nílé ilé ẹ bó ṣe dààmú Joshua tó títí títí wọn á fi kàn kú. Àyà àwọn èèyàn máa le gan o. Joshua wá sọ̀rọ̀ fún mi, àṣewọ̀ ló ti ń yọ alẹ́ nu, ọ̀sọ̀ ọ̀pọ̀lọpọ̀ obìnrin dopó, ọ̀sọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọdé aláìní bàbá. Ìwọ ọkùnrin yìí, ìwọ lọ yọ alẹ́ nu, Ọlọ́run yọ ọ̀wọ́ náà lẹ́nu lónìí. Bí wọ́n ṣe kókò bónú, kí ló pa? Ìfẹ́ owó, ìfẹ́ nǹkan ayé. Ẹ wo Gèhásì tí bá di wòlíì. Ṣé ẹ mọ̀ pé double portion ni Èlíṣà béèrè fún? Gèhásì ìbá béèrè fún double portion of the double portion upon the life of Elisha. Kàkà kó béèrè, ìgbàgbọ́ tó ń gbé lọ́wọ́ ní ìgbàgbọ́ Ọ̀yọ́. Ọ̀yọ́ ayọ́ máa lẹ̀. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ má bínú, ẹ dáríjì mí o. Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ ló so ó. Ojú mi lórí òrínú mi, bójú bá yẹjú òun á sì yẹ̀. Nígbà tó rí i pé Èlíṣà kọ ẹ̀bùn, Gèhásì wá rò pé ọ̀gá mi mọ̀ tí ẹ̀ gọ̀ o, oúnjẹ oníṣẹ́ yẹ fún un. Jẹ́ mọ̀ pé ẹsẹ̀ Bíbélì ní ọ̀ràn ọ̀pọ̀lọpọ̀ lọ́sọ̀run àpáàdì, ẹsẹ̀ Bíbélì kan péré, oúnjẹ oníṣẹ́ yẹ fún ọ̀yà alágbàṣe tọ́ sí kẹ́. Ọ̀gá mi ṣe wá gọ̀ báyìí o, mọ̀mọ́ tí ń ṣe kò mọ̀ wípé ìrírí ní mójú àgbà jìn. Gèhásì ọmọ wípé bí àgbàlagbà bá sọ ìrírí ayé fọmọdé, ọmọdé á sì gbàdúrà kọ́ lọ́mọdé wọn dàgbà. Lọ́ba yọ kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́, lọ́ba lọ pàdé Námánì lójú ọ̀nà. Ọ̀gá ní kí n abẹ́ ẹ̀ mọ̀, ẹ lọ kábẹ́ dáadáa o, orúkọ ọ̀gá ẹ̀ ló fi gba nǹkan o. Ọ̀gá ní kí n gba kinní ọ̀hún wá. Ìyẹn wá rò títí pé mo dẹ̀ rọ̀rọ̀ ọ̀rọ̀ pé kò gbà kò gbà. Níbo ló ti fowó kọ sí tẹ́lẹ̀ ò tó máa jẹ́ làǹbòròkì? Ọ̀dà kò burú, kò fún un lọ́wọ́ tó wá fún un ní ìlọ́po méjì méjì. Mi ẹ̀ ṣe gbà ní ọba yẹ kọ́ iṣẹ́ yín èkó lè lọ́ba lọ́ọ́ fi pamọ́. Kọ́mọ pé èèyàn ìparọ́ tán wòlíì jẹ tí èèyàn sunmi rírò ètí lé tó bá sunmi rírọ̀ bọ́ pópó. Ẹni tí ó bá parọ́, tí ó bá ṣèké, kọ́ má dùn ó níbi mímọ́ bí ẹ̀mí mímọ́ ti ń jọba. Ntọ́pa Ananaya àti Sàfírà ṣọ́ọ̀ṣì ń jó ní inú. Ọlọ́run ò yí ọ̀rọ̀ ẹ̀ padà, ọwọ́ lọ́lọ́run yí padà. Because tọ́lọ́ bá ní kó wọ́n máa pa àwọn èèyàn báwọn, òkú ọmọ sùn jọ́kẹjọ jọ́kẹjọ, ẹ sì mọ̀ pé àwọn èèyàn máa sá lọ́lọ́mbà lókè. Ẹ jẹ́ kó wọ́n bá ń fi yòókù wọn bá ń de mọ́nú kúlà. Wàá bẹ̀rù rẹ níbòde o, olè ò ní gbé. Wàá bẹ̀rù rẹ níbòde o, olè ò ní gbé. Ọlọ́run ti bá ní de mọ́nú kúlà ńlọ́fà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣàìsòótọ́. Ọlọ́run ò sì dá lẹ́jọ́. Ọjọ́ kan òjò ọkọ̀ jẹ́ gbẹgbà ọ̀dà. Ó sì ta kébí, ó sì bọ̀ síwájú Èlíṣà. Èlíṣà tún wá ń bi léèrè pé ọ̀rẹ́ wa, ó tún fún láǹfààní àti ronúpìwàdà. Bọ́ọ̀lù ń ṣe é ṣe nu o. Ọ̀rẹ́ wa ń bu alọ. Ó ní ìránṣẹ́ yín ò lọ́ọ̀bì kan, ìránṣẹ́ rí ò lọ́ọ̀bì kan, ó tún parọ́. Ìwọ ọkùnrin yìí, ìwọ àsórí inú sì ń bá ọjà síbẹ̀. Ìwọ ọkùnrin yìí, ó mà ṣe o, ó mà ṣe o, tí bá ń dára fún ni ìbàjẹ́ là gbé wọ̀ bí èwò tó dé fáfọ́dẹ̀ ẹ̀gálà tó lóun ọ̀pá gílíntì. Ìwọ ọkùnrin yìí, ó sì ẹ̀ parọ́, ojú mi ò wá ń bá ọ lọ. Kò burú, kò burú. Ẹ̀tẹ̀ Námánì ò rìn jìnnà. Anointing tó gbé ẹ̀tẹ̀ Námánì bọ́ sínú omi tí omi fi ń gbé lọ, òun náà ní ọ̀dà padà lé ọ lórí. Bó ṣe dẹ́tẹ̀ nù, ó kú òun wájú ìránṣẹ́ Ọlọ́run, ó funfun bí ẹ̀gbọ̀n òwú, and that was the end of his ministry. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ o. Ẹlòmíì bá ti kọjá bí ọ, ẹlòmíì kọ̀ lápọ̀nlé níwájú àwọn ọ̀run mọ́ nítorí ọ̀rọ̀ tó fi. Ẹlòmíì ti ṣubú àsúnú tí ò lè sọ síta torí ọ̀rọ̀ ọwọ́ tó fi mú owó tí Ọlọ́run Tó bá ṣí ilẹ̀kùn sílẹ̀ kí gbogbo ayé ó rí àṣírí wa, sójú òní tí wà báyìí. Ẹ̀jẹ̀ àrò o. Ẹ wo Júdásì náà, ó ní ẹ fún lówó, ẹni ẹ má wọlé, ah, ṣebí mi la kápò rẹ, ẹ gbà pé mo súnmọ́ dáadáa, ṣebí Jésù lè fẹ́ mú, kò sí problem, máa fi lé lọ́wọ́, trust me. Abádẹ́ bá ṣàdéhùn, ọ̀dẹ̀ gbowó, a ló sì wọ́n ọ̀nà láti mú un líyan lọ, ó sì wọ́nà wọ́nà ò sì rọ̀nà. Àbí òye ọ, ẹ kúkú mọ̀tàn yẹn dáadáa, akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀lì gbogbo wa, ó yé wa. Ṣùgbọ́n nígbà tí wọ́n mú tán, èrò Júdásì yàtọ̀ o. Ẹ jọ o, ẹ má sì mí gbọ́ o. Èrò Júdásì ni pé ẹ kí ni wọ́n wà mú Jésù, wọ́n tó bẹ́ẹ̀ kọ́, wọ́n kàn gbowó wọn tí wọ́n kàn ná lásán. Wọ́n fẹ́ lu àwọn èèyàn jìbìtì ni o. 419 ló fẹ́ ṣe, ó ti wà tipẹ́. Júdásì ní bàbá 419, ọkàn fẹ́ lò fún wọn ni. Ó ti believe pé wọ́n lè rí Jésù mú, wọn ò dẹ̀ ní dáwó padà. Ntọ́sẹ̀ nìyẹn. So ìyẹn ló wà fún àgbà tí wọ́n á rí i pé wọ́n mọ̀ mọ́kùnrin lọ. Àbírí ni, àbáwàdà ni, àbí mọ̀ ńlá la ni, wọ́n mọ̀ mọ́kùnrin lọ yéé ló fi kówó lọ pé ìnáwó àwọn akọ̀lọ́ ni mo ti fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn. Wọ́n ní kí lọ́wọ́ àkàwá nù yín. Ó béèrè owó, ó dẹ̀ ti ṣiṣẹ́ wa, ó ti ṣiṣẹ́ fún wa náà, á dẹ̀ ti sanwó fún ọ. Àtún lè gbowó lọ́wọ́ ẹ̀ mọ́, owó ẹ̀ ti ṣiṣẹ́, máa lọ mọ ìyànjú ẹ̀, kó sí tọkàn wá. Lọ́ba da owó wọn lu wa, kàkà kọ́ lọ dọ̀bálẹ̀ gbalaja níwájú Jésù Olùgbàlà pé mo dáràn, mo dáràn, ń wọ̀n mọ̀ pé bí ó ṣe ríre, ó ti mọ̀ láàánú, ó ti mọ̀ la. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ní òní akápò, wọ́n ní a sì máa jí ntọ́ wà ńbẹ́, a máa kó ntọ́ wà ńbẹ́, àbẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Tó ti ń fowó iṣẹ́ ìránṣẹ́, owó ṣọ́ọ̀ṣì, ó ti fi ń dáka jẹ́ tipẹ́, tẹnikẹ́ni ò dẹ̀ mọ̀. Jésù mọ̀ pé arínúróde olùmọ̀ràn ọkàn ni, ṣùgbọ́n Jésù jẹ́ ń tù pọ̀, afẹ́kọ́mọkú tọwọ́ yẹ ẹ̀ wá. Ibi ń kálukú bá fẹ́ rán rẹ̀ ni bọ́sọ̀run rere ńgbà ọba débi ó rí pé bí ọfẹ́ lọ lọ́lọ́, bọ́sọ̀run àpá nígbà ọba débi ó rí pé Ọlọ́run ọ̀yàn ọjẹ́ ibi ọ̀ràn rẹ̀ rèé. Ẹ̀yin ará, bóun ṣe bá tiẹ̀ lọ́nu dẹ́mà ńkọ́, a lọ fi ayé ìsinsìnyí, a lọ lọ sí Tẹsalóníkà. Ọ̀pọ̀ dáadáa o ní àwọn tí ìfi owó àti ohun ìní ayé tó ti gbá lọ láti wá ń kìlọ̀ fún wa o, ká lè kó àkóyawọ́ lórí ọ̀rọ̀ owó. Lóde òní, ẹ jẹ́ máa ń sọ̀rọ̀ lápá kẹta báyìí, màá bá ń sọ̀rọ̀ lórí ìwà búburú àti mọ̀gòmọ̀gó àwọn ìránṣẹ́ Olúwa nítorí owó. Ibi ọ̀rọ̀ tí wá kàn wá rèé o. Pẹ̀lẹ́ mọ̀jẹ̀ níran ọ̀rọ̀ kọ̀rọ̀, ọlọ́rọ̀ ò lè gbàgbé ọ̀rọ̀ ẹ o. Sàkátà pàrà la sì ṣe tọ́, bí tọ́ bá ti di lọ lòdì ìbàjẹ́ gbọ̀n ńlá àṣẹ fún o. Bí ọba somi kó somi, bí ọba sẹ̀jẹ̀ kó sẹ̀jẹ̀. Ó rò mọ́ sọ́kò, ó rò mọ́ sọ́kò, ó lóun tó mú lọ́wọ́ yìí, òun ọ̀sọ́ o, òun lè má sọ mí o, ṣùgbọ́n eléyìí òun ọ̀sọ́ ẹ̀ dáríjì mi ni o lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Mo fẹ́ lè sọ pọ́fẹ́ jẹ́ náà mi lọ, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ló ní ń wí fún yín. So ẹ sì mọ̀ pọ́ lọ́yìn fẹ́ nu kì í fọwọ́ bu ẹnu sọ̀rọ̀ fún yàn, torí ọ̀rọ̀ rẹ̀ ju ènìyàn lọ. Màgòmágó ń bẹ lọ́wọ́ àwa àránṣẹ́ Olúwa. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ń pàpà lọ́rọ̀ ẹni tí ó bá bà ẹjẹ́ ó tún bẹ̀ ṣe. Ẹ jẹ́ mú díẹ̀díẹ̀. Ìkíní, ara àbí tá a ti kákò yàwọ́ lórí ọ̀rọ̀ owó rèé o, tó sì jẹ́ pé bá a ti wulẹ̀ ká gbóná tó, bá a ti wulẹ̀ ká yaaru tó, bá a ti wulẹ̀ ká lórúkọ tó, tó bá dọjọ́ yẹn, tí béèrè bá wáyé lórí ẹ̀, bá a ṣe là ò tí ì yé mi. Number one, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Olúwa ni a máa ń ríran sáwọn olówó nìkan? Ìran tó ń rí olówó nìkan ni a ń ríran sí. Ìwàásù tí wọ́n wọ̀nyí wà dọ́dọ̀ mẹ̀kúnnù. Olówó ni a ń ríran sí, ni a sì máa ń gbàdúrà fún láì nà ní ìgbàlọ́ ọkàn wọn. Ẹlòmíì gan máa yalé kiri, yóò máa ríran. Èmi ò sọ pé ọ̀wà látọ̀dọ̀ Ọlọ́run oṣù mọ̀ sí tálákà náà ò tiẹ̀ wà ní nǹkan kan kọ̀ lẹ́tọ̀ọ́ kankan lọ́dọ̀ Ọlọ́run. Jésù ní mo wá láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ìhìnrere tó di òní, ìhìnrere ọlọ́rọ̀ ni, ìhìnrere fún àwọn ọlọ́rọ̀ nìkan. Ibẹ̀ ni màgòmágó ti bẹ̀rẹ̀ o. Ó mìíràn rèé o. Sẹ́ǹpẹ́ tá a bá fẹ́ ṣe lọ́ńchìn àbí nǹkan tí mo sọ yé, bóyá fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì, Ẹ rí i pé tá a bá tẹ̀wé jáde, irú wa ògìrìwé èèyàn náà là á ha fún àti ẹ̀nà bìkítà ìsàlẹ̀ ọ̀rọ̀ ìbá lẹ́gbìn. Owó lowó jẹ́, gbogbo owó náà ní mímọ́ wọn alẹ́sù ọ̀dà nǹkan rí. Ọlọ́run náà lọ́dá gbogbo àbẹ́ẹ̀kọ́ ká máa pe àwọn ọlọ́rọ̀ tí ò gbàgbọ́ láti wá gbé sí Olúwa lárugẹ. A sì tún fìwé mímọ́ tí ń dì pé àwa la ó jọrọ̀ àwọn kèfèrí. Ẹ̀yin ará, nígbà mìíràn tí wọ́n bá pè wá láti lọ wàásù àwọn àránṣẹ́ Olúwa àbí òsì lórílẹ̀‐èdè wa sí kọ̀pọ̀ lórílẹ̀‐èdè, tá a bá pè wá láti lọ wàásù, a ní ká kọ́kọ́ dẹ́pọ́sìtì owó kan sínú àkáǹtì, wàá fún wọn ní àkáǹtì nọ́mbà ni. Excuse, afẹ́kẹ́ wá wàásù fún wa ní orí òkè bàbá àbíyè lẹ́dẹ̀. Ọ̀dà kí n tó wá, ẹ lọ fi 200,000, ẹ jẹ́ n fi lákàntì nọ́mbà 200,000 kẹ́ ẹ lọ dẹ́pọ́sìtì ẹ̀ síbẹ̀. Nígbà tá a bá sì lọ báǹkì, tá a bá chẹ́ẹ̀kì ẹ̀, tá a bá sì rí i pé ó ti wà ńbẹ̀, àwa tó ṣẹ̀ṣẹ̀ wà mọ́jọ́. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròkà wọ́n lè rí o. Àrògbọ̀n ṣìṣì, àròdàkẹ́. Ọlọ́run wa bi wá léèrè. Kí ni béèrè tọ́lọ́run bí Adam? Ó ní ta ló sọ fún ẹ? Pọ̀ wà wò ó. Ta ló sọ? N tó ń ṣe sísá tó ń sá, ta ló ní ọ sá? Ta ló sọ fún ọ pọ̀? N tó ń ṣe, ta ló ní ọ máa ṣe? Ọlọ́run náà ló ní kó béèrè 500,000, half a million naira. Hey! Aṣọ ṣọ́ọ̀ṣì di ṣọ́ọ̀bù. Iṣẹ́ ìránṣẹ́ ó di ìpawó wọlé, àpapín, àpadà àpò. Ẹjẹ́ àròrè o. Àwa kọ́ la ní iṣẹ́ oníṣẹ́ ń bọ̀ wá bí wá bá a ṣe ṣe. Tọ́ba ti wá jẹ́ pé ó ní àwọn èèyàn tí wọ́n lè pè wá, tó jẹ́ pé ọ̀jẹ̀ tí a ti ga ju ti mẹ̀kúnnù lọ. Àwa ò níṣẹ́ ìránṣẹ́ sí òtòṣì tàbí tálíkà. Eégún lata sí bí àṣà ayé, nǹkan ńlá rèé o. Òmíràn ó ní bá a ṣe ń fi àyè gba àwọn akóbìnrin jọ láti máa sanwó ètò ìwàásù orí rédíò àti tẹlifíṣàn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórí òkè kan pẹ̀lú ọ̀rẹ́ mi kan tó jẹ́ pásítọ̀. Òun gangan ló sọ ọ̀rọ̀ ẹ̀ fún mi. Ní a bá ní kó wá wàásù, ẹ máa gbọ́ o. Nígbà tó dẹ̀ wàásù tán, bàbá kan bá pè é, ó ní wá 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 wá. Ó ní gbò ní ìwọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ ń bolo sí wà. Ó dẹ̀ sọ gbogbo ẹ̀ gbọ́ wá sọ tán. Ó ní irú wa ìbá sì ràn yín lọ́wọ́, ṣùgbọ́n ẹnu ẹ ti le jù. Gbogbo bó ṣe ń wàásù lọ ń wàásù lòdì sí akóbìnrin jọ, ọ̀n wàásù lòdì ìṣẹ̀lẹ́gbẹ́ awo, ọ̀hún ní ológbò ni wọ́n ṣe èèyàn Ọlọ́run, ṣe bí rẹ́fúrẹ́ǹdì lọ́dà ògbó nílẹ̀. Ẹ̀yin ará, wọ́n wá ń sọ fún pásítọ̀ yẹn pé àbádẹ́ràn lọ́wọ́ o, bí kò ṣe ọwọ́ tó le kokoko tó imú gbàgbọ́, ẹnu ẹ tó le koko yìí ò lè jẹ́. Ó sọ fún un gan, ó ní Ọlọ́run ní jẹ́ kí irú eyín báyìí ẹ pọ̀ dáadáa yín onígbàgbọ́ ọ̀sán gan tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbà á, tẹ́ ẹ mọ bí ẹgbẹ́ yín ti ń là tẹ́ ẹ ń sáré ká. Irú wa ọwọ́ abẹ́ sì sọ, ó ní ọ̀ ń dákọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lóríṣiríṣi. Ó ní sọ ti gbókọ lágbájá tí ń wàásù lórí rédíò báyìí báyìí lásìkò báyìí báyìí, tí ń wàásù lórí tẹlifíṣàn báyìí báyìí lásìkò báyìí báyìí, sọ ọ́ dàmà. Ó lóun máa ń gbọ́n pa rẹ̀, ó lóun tó ń sponsor rẹ̀ rí. Ó níyàwó mẹ́rin lòun sì ní, ó ní kò sì kọ̀ndẹ́ẹ̀mù òun. Ó sì ṣùgbọ́n ìwọ́dé bí ní ìsìn, wọ́n ń tẹ̀lé bàṣubàṣu, wọ́n ń tẹ̀lé gàùgàù, irú yín ẹ̀ ọ̀ má kú nú òsì. Tẹ̀yìn ọ̀bà lẹ́mìí Ọlọ́run nílọ́po méje. Tó bá gbọ́rú ẹ̀, àdánwò ńlá ni. Àwọn ní ń sponsor wa tá a là ń gbowó lọ́wọ́ wọn o. Ntí ọ̀pọ̀lọpọ̀ wa ọ̀mà ó ní pé ìbùkún Ọlọ́run ní múni là láì fi làálàá kan kò dẹ̀ sí ibi Ọlọ́run bá pinnu pa ó dé, a ó dé bẹ́ẹ̀. Kò sí àsìkò fún mi láti máa sọ testimony fún yín. Ẹ jẹ́ n sọ̀tọ̀ fún yín o. Yorùbá bọ̀ Wọ́n ní aṣọ ńlá kọ́ lè èèyàn ńlá. Àwọn Yorùbá ní ẹjẹ́ abọ́ra sílẹ̀ kókè èèyàn. Ẹ̀yin ará, kí ni nǹkan mìíràn? Ǹjẹ́ mọ̀ pé gbà míì wà, pásítọ̀ àdẹ́gbowó lọ́wọ́ akápò, owó wọn ò sì ní lákọsílẹ̀ kankan tàbí gbèdéke kankan. Akápò dẹ̀ béèrè pé, "Daddy, kìíní akọ bẹ́ẹ̀ wò ọ̀pọ̀ mọ́ ọ, ọ̀pọ̀ mọ́ ọ. Daddy, kìíní akọ, kìíní daddy, kìíní akọ kọ miscellaneous." Ẹ̀dẹ̀ máa wo sẹ́rí miscellaneous yẹn o, kọ̀dẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú proper accounting o, because you have to account for every kobo you spend. There is nothing like miscellaneous expenses. Ngbà bá sọ bá dẹ̀ sọ pé ká kọ miscellaneous, owó tá a ná, tá a kàn ná wúruwúru, tá a lè account fún, àádẹ́kọ̀ bẹ́ẹ̀. Pásọ̀ lọ́dẹ̀ gbowó ìtọ́tẹ̀ má po. Ẹ wò, ntí bá ń ṣíá ni ẹ jẹ́ á sọ. Ẹ̀yin ara, òmíràn, in fact, wọ́n lè sọ pé ká write it off gan. Má sọ ní ẹ write it off. Am I not the pastor? Oúnjẹ oníṣẹ́ ọ̀tọ̀ sí, ṣùgbọ́n ọlọ́mọdé ajẹ́jẹkújẹ ntá jẹ tí ó dà láàmú, Ọlọ́run ní jẹ́ ajẹ́ o. Ẹlòmíì àyáwó nínú àpò òjọ láì san padà. Ọ̀nà mìíràn nìyẹn o, yíyáwó nínú àpò òjọ láì san padà. Síbẹ̀ kì í ṣe ìyẹn nìkan, lílo àwọn nǹkan àjọ nílò kọkàn mí tó bá jẹ́ tiwa ni a máa yọ lò. Fún àpẹẹrẹ, báwo la ṣe ń lo generator church? Báwo la ṣe ń lo fóònù church? Tó bá jẹ́ pé àlá bá ń ra káàdì sí i, ṣe é mọ̀ pé ó ní bá ṣe lò ó? Mọ́tò church, níbo là ń gbé lọ? Ìyára àwọn mìíràn nù wá máa ń dọ́gbọ́n jà àwọn ọmọ àjọ lólè. Wọ́n á dọ́gbọ́n jà àwọn ọmọ àjọ lólè. Ẹ jẹ́ n sọ̀tàn kan fún níbi tí mo dé yìí. Ọ̀rẹ́ mi kan sọ ìrírí ẹ̀ fún mi. Ó ní pásítọ̀ kan, ó ní ó pè wá ṣọ́ọ̀ṣì rẹ̀. Ó nígbà tó níbẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí wàásù, wọ́n bẹ̀rẹ̀ sí wàásù. Nígbà tí wọ́n sì wàásù tán, pásítọ̀ bá bọ́ bẹ̀ fẹ́ líìdì àdúrà yẹn ni host pastor. Ó ní ẹ kí hallelujah, ó ní hallelujah. Pásítọ̀ bá mẹ́nu lé ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀, ìran tí ò rí. Ló bá gbé òróró kan jáde, ló bá ní òróró yìí o, òun dẹ̀ ti gba àdúrà 21 days lórí òróró yìí, wípé ẹnikẹ́ni tó ń bá ta sí lórí, òṣì lọ láyé ẹ̀, ìpọ́njú lọ láyé ẹ̀, ìdààmú lọ láyé ẹ̀, ogun ọ̀tá lọ láyé ẹ̀. Ta ni ọgbọ́n yẹn tí ò ní sáré? Báwọn ṣe ń sáré bọ̀, ó ní ẹ dúró, 1,1,000, 1,1,000. Ẹ get mi clear o. Ó dẹ̀ wá ń sọ fún ẹ pé 1,1,000 tó ń bá collect lọ́wọ́ yín o, orí òkè kan ló mú bá a lọ, pé àwọn ìránṣẹ́ Olúwa kan wà ńbẹ̀ tẹ́ ti ewu, àwọn ló wọ́n lọ kó yẹn fún wọ́n máa gbàdúrà fún wọn, gbàgbé tí jíòsì àwọn èèyàn ya síwájú ni. Now, ó dẹ̀ gba 1,1,000 lọ́wọ́ wọn rán. Gbàtọ́ gbà tán, pásítọ̀ gbowó tán, pásítọ̀ bá gbé ọ̀rẹ́ mi yẹn sínú mọ́tò. Nígbà dé nu mọ́tò, pásítọ̀ yìí wá ń sọ fún ọ̀rẹ́ mi yẹn pé, wò ó, tí wọn bá sọ báwọn, ọmọ àjọ ò ní dáwó, ìkànnà ọmọ àjọ tí pásítọ̀ èkú lẹ̀ báyìí, wọn ò ní pọ́n rí i. Tó wọn bá dọ́gbọ́n yẹn fún wọn, ìkànnì ẹ̀, wọn à ní dáwó. Pásítọ̀ dẹ̀ ti gba owó gidi lọ́wọ́ wọn o. Straight ní a lọ sí new site pastor, ibi pastor nǹkan lé sí, ibẹ̀ ni a gbà lọ. Lọ́lẹ́yìn bíríkìlà, owó ti dé, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, owó rè, ẹ má bá ṣe lọ. Ẹn tó ṣẹlẹ̀ tó ṣejú ọ̀rẹ́ mi, pásítọ̀ lọ́rẹ́ mi yẹn náà tó sọ fún mi ni mo ń sọ fún yìí o. Jíjọ máa jọ ló lè pẹ̀lú ọgbọ́n omi náà, yíyáwó lọ́wọ́ àwọn ọmọ àjọ láì dá padà. Ẹ brother Tokode, ẹ fún mi ní ₦1,000 kan bẹ́ẹ̀. Ah, daddy o, daddy o, ṣé ẹ mà ipò tá a wà, ipò tó lágbára ni. Tàbí mummy o, mummy o, a kò fún wa. Alẹ́ la dá ọdọ̀ ọ̀sẹ̀ kejì.
Àwọn wọ̀nyí ò sì ní agbára bó wọn mọ bí wọ́n ṣe fẹ́ béèrè. Àwa sì rántí, a sì dasọ. Ọdọ̀sù kẹta, ọmọ ìjọ onítìjú bó ń ṣe gbàgbé ẹ nìyẹn. Kí tó ní pásítọ̀ ń fẹ́? A sì ń wàásù. Ọ̀pọ̀lọpọ̀ ní wàásù wọn ò nítumọ̀ mọ́ nítorí pé wọ́n ti balẹ̀ jẹ́. Ẹ̀yin ará, kí làwọn màgòmàgò míì tá à ń ṣe? Àwa ní wàásù míì máa fi lórí ọ̀rọ̀ owó àti ìbùkún nìkan àtòrin wa. Kọ́rọ́sìsì àárọ̀ Sunday, ìbùkún olórí mi ò rẹpẹtẹ, orí mi ò mọ̀ fowó ńlá. Ṣe láyé àtijọ́, gbogbo àwọn bàbá wa tí wọ́n jókòó síbí, tí wọ́n jù mí lọ, wọ́n jẹ́rìí sí pé irú àwọn kúrọ́sìsì bẹ́ẹ̀ wọ́n ì gbé dórí pẹpẹ kò sí ń gbà náà. Orí mi ò mọ̀ fowó ńlá, ẹlẹ́dàá mi ò mọ̀ fowó náírà rẹpẹtẹ, pánstálì owó dọ́là, àjọ máa ná ní mílíọ̀n mílíọ̀n ń pé ọ̀dà o. Ṣùgbọ́n tí mò ń sọ ni pé èké lọ́dáyé tá a sàdápò mọ̀. Ayé ló bàjẹ́ tó lórí ìnájà oko, ayé ló dòódì tí bàbá gbọ́n bẹ̀ tọmọ nǹkan bàbá ń kó. Ńgbà tí bàbá àtọmọ bá ń jẹun, tí bàbá wa gbọ́n ọbẹ̀, tọmọ wa gbé ìkó, bàbá mi ẹ̀sìn ẹ̀gbọ́n bẹ̀, ẹ̀ má gbọ́n, ẹ̀ má gbọ́n bẹ́ẹ̀ má kọ̀dá ẹ̀ má sẹ́ni pé ayé ti dorí kodò nìyẹn o. Ntọ́ ṣẹlẹ̀ gan nìyẹn o. Tá a bá máa kọrú orin bẹ́ẹ̀, àìkọ́ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n gbogbo ẹ̀ láti gbé lórí pẹpẹ. Kò dẹ̀ sí wàásù míì mọ́, owó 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 owó, kówó sá ti pé. Ní àwọn ṣọ́ọ̀ṣì míì, láàrin oṣù 3 wọn à ní gbọ́rọ̀ gbàlà, àfọ̀rọ̀ owó. Ẹ má sì ń gbọ́ o, ẹ má sì ń gbọ́. Mo sọ pé owó dáa o, ṣùgbọ́n ẹ má jẹ́ àti wà mọ́rí jù. Ńgbà bá sọ̀rọ̀ tá a mẹ́nu kan ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, ìwàásù kí là ń wà? Tá a bá mẹ́nu kan ìrònúkúwàdà, a mẹ́nu kan ìdájọ́, a mẹ́nu kan ọ̀run àpáàdì, àsọ̀rọ̀ ọ̀wà mímọ́, àsọ̀rọ̀ ọ̀jọ̀bọ̀ ọ̀run, àfowó àti sí o. Wíwá dàgbàsókè ìjọ torí kówó lè pọ̀ sí láì náà ní ìgbé ayé ẹ̀mí àwọn ọmọ àjọ. Ìkòkúkú lọ̀pọ̀lọpọ̀ wá kàn kó jọ, ìdákúdá lọ̀pọ̀lọpọ̀ wá dálẹ̀, igi ìdáná lọ̀pọ̀lọpọ̀ ọmọ àjọ, àṣìṣòótọ́ fún wọn. Ìjọ àpọ̀ hàn gàngàn. Irú àwọn èèyàn wo ni wọ́n wà ń bẹ̀? Bíi kókó, bíi owó, bíi kúkú, bíi àgbáàrín. Àwọn tá ò lè sọ nípa ìgbàlọ́kàn wọn, wọn sá ti máa dáwó kówó sá ti pé. Àìjò lóòótọ́ nínú ìdá mẹ́wàá sísan àtọrẹ, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ìsan ìdá mẹ́wàá. Ẹ má bínú o, ẹ̀mí mímọ́ ní sọ fún yín o. A sì máa wàásù rẹ̀ fáwọn ọmọ àjọ. Àwa gan ò sì ní ẹlòmíì ẹnu ẹ̀ dùn dáadáa, ṣùgbọ́n nǹkan ò ní ṣe, kò ní ṣe. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí ń sọ tí sì ń ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní ṣe. Ẹ̀dẹ̀ fi ọkàn ọbẹ̀ bá ní ẹ jẹ́ ká gbàdúrà kí sí gbogbo ọmọ ìjọ ní òdìjú o. Kò sí bẹ́ẹ̀ tí wulẹ̀ kẹ́ ṣe, kí sí gbogbo ọmọ ìjọ ní òdìjú. N ta lérò páwọn èèyàn ò rí, wọ́n ń rí a. Kíkọ̀ láti kó gbogbo ẹ̀ tí wọ́n ní akó wá ní headquarter, ṣé gbogbo ẹ̀ là ń kó lọ? Ìbéèrè rèé o, màgòmàgò rèé o. Ẹ ṣe jẹ́ àjàre lọ́dọ̀ Ọlọ́run, bàbá tí ẹ jẹ̀bi lọ́dún èèyàn. Nígbà bá ní akó gbogbo ẹ̀ wá, àwa yọ díẹ̀ sílẹ̀. Ẹ má gbàgbé o, bá a yọ ọ́lẹ̀ fún sí Olúwa, ẹ̀ṣẹ̀ náà la dá. Because ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Sọ́ọ̀lù ní ọ̀fẹ́ ẹsẹ̀ máa la. Nígbà tí Samuel pè níjà pé, ọ̀rẹ́ wa, èwo ni ti gbé màálù ní ẹni kọ́ pa gbogbo ẹ̀rù ni? Ó ní bàbá kò rí bẹ́ẹ̀. Ó ní sẹ́ẹ̀ rí ìkíní náà, kì í ṣe èmi gangan ni mo mú kínní o, àwọn tó tẹ̀lé mi ni. Bá kápò wá bá wa jalè, orí àkáǹtì wa lọ́lọ́run kọ̀ sí. Bí díkínẹ̀sì wá jalè lórúkọ wa, orí àkáǹtì wa lọ́lọ́run kọ̀ sí. Bálàgbà wa bá wa jalè, tó bá sì jẹ́ pọ́wọ́ wa lọ́kọ̀dí sí, orí àkáǹtì wa náà ní ọkọ̀ sí. Ọlọ́run jù yẹn lọ. Nígbà tí ó tún yí ọ̀là tó fẹ́ fi ṣẹbọ sólúwa ni àwa abilé ìgbà ta lọ́rùn nìyẹn, ta ló rẹ́ ẹ? Mo ń gbàdúrà fún wa lórúkọ Jésù, àwọn ò ní jẹ̀bi lórí iṣẹ́ yìí o.
Tí a bá ní a kó gbogbo ẹ̀ wá, ẹ jẹ́ a kó lọ, ẹ jẹ́ a kó lọ. Tá a bá ti kó gbogbo ẹ̀ lọ, a dàbí Ananaya àti Sàfírà. Peter dẹ̀ bí wọ́n lè rí àpọ́sẹ́lẹ̀, ṣé gbogbo ẹ̀ náà rí? Á ní gbogbo ẹ̀ nìyẹn. Orí nǹkan wọn ní ẹ kú lé lórí. Kọ̀sẹ́ tó rán wọn ṣẹ́, wọ́n dẹ̀ kú lórí nǹkan wọn torí pé wọ́n parọ́ wájú ìránṣẹ́ Olúwa. Ìgbà míì wà, a máa gbà kọjá iye owó tá a ná, bọ́bá lé kọ́bọ̀ ẹ̀ṣẹ̀ ni. Are you getting me? A lè ní ẹ ṣọ́ọ̀ṣì lè ní ẹ bá ara kínní ìbọn, wọ́n ti gbẹ́kẹ̀lé apá àlè parọ́. Adẹ̀wọ̀ ara kínní ní ₦10,000, a ní 10,500. Kí nìyẹn fẹ́ ṣe fún wa ná? Owó tí ò tó ra lè àtó kọ́lé. Ọwọ́ ayẹ ká fi ẹran kún, ká fi gbẹran àgbọ̀nrín dànù. Àwa ni kan kọ 10,500 tàbí 12,000 tàbí 15,000 lórí rìsíìtì. Àwa pìrìsẹ̀ǹtì ẹ̀ lé 10,000 láti ra kínní yìí. Ìránṣẹ́ Olúwa, bọ́mọ ìjọba ṣerú eléyìí á fẹ́ fi ré. Ẹ̀yin ará, ètò ìnáwó ara wa, ìgbà míì á sì sí síjọ lọ́rùn, á sì tún gbowó ẹ̀ jáde. Tá a mọ̀ pé eléyìí mi lọ́kàn kò yẹ kí ó jẹ́ ara bùkátà ṣọ́ọ̀ṣì, á sì sí sí ṣọ́ọ̀ṣì lọ́rùn pé ọ̀rọ̀ yín náà mọ̀ wá, òdodo ní òdodo sì kọ́. Ẹ̀yin ará, a máa ń fi yé lé ọjà ńgbà míì. Ẹ bá wa tàwé ní ₦500 o, àkódébi àti tà, a pè ní 550, a pè ní 600. Káà náà lè retí wá tá a bá ṣe bísínẹ́sì yín ọ̀tọ̀. Tá a bá dẹ̀ mọ̀ pé iye tá a tà nù, ẹ jẹ́ àsọ fún nǹkan ntẹ ní ntà yìí o. Ṣé èmi tí wọ́n rù lọ sí orí òkè, tí wọ́n rù lọ sí ṣọ́ọ̀ṣì káàkiri, ṣé èmi náà ò ní ní nǹkan kan bẹ̀? Tẹ́ bá mọ̀ pé ẹ kúkú sàn láàrin ẹ sòótọ́. Tí ẹ bá sọ pé òkè o, iye báyìí ni wọ́n fọ́ ń bẹ̀, but 500 ní ọ̀tà, ẹ jẹ́ àlọ́ ọ̀tà. Kò í sẹ̀sẹ̀. Pétérù náà sọ pé àwa tá à ń tọ̀ lẹ́yìn, ṣé bá a ṣe máa tọ̀ lẹ́yìn nu, kò ní nǹkan kan táwa ọgbà ń bẹ́. Wọ́n tó bá jẹ́ yẹn ni o, ọ̀rọ̀ ọ̀run láyé ẹ̀ẹ́rì níjọba ọ̀run, ìyà nípẹ̀kún wà fún yín. Tó bá sì wà jẹ́ pé iye tí wọ́n ní káàtà nìyẹn, all right, ṣé mo lè fi ₦50 lẹ́ kémi náà tàn 550, kémi náà rẹ 50 50 naira lórí ẹ̀? Tí a bá ní rárá, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ta, ẹ kó lẹ̀. Àìwí bẹ́ẹ̀ kakú bẹ́ẹ̀. Tẹ́ bá sì mọ̀ pé ẹ fẹ́ ṣe fírúbọ ìfara ẹni rúbọ, ẹ bá wọn ta, ẹ bá wọn ta láì fi kọ́bọ̀ lé. Ẹ̀yin ará, ẹlòmíì ọgbàjọ kò ní san parí. Pásítọ̀ ó ti gbàjọ o, ṣùgbọ́n torí pọ́jà náà sí Ọlọ́run kò ní sàjọ parí. Ẹlòmíì ó gbowó cooperative kan, yóò fi onídùúró ẹ̀, yóò fi dí gbèsè. Àìmọye ní máa yáwó lọ́wọ́ ẹlòmíràn láì daṣọ mọ́. Ìgbà mìíràn wà, àwọn ìránṣẹ́ Olúwa wọ́n á fi ìgbàgbọ́ agbárí, ọgbọ́n ẹ̀wẹ́ àti àsọtẹ́lẹ̀ èké gbẹ́sẹ̀ lé nǹkan oní nǹkan. Olówó gbàyàwó ọ̀lẹ pàtì, ọ̀lẹ ń ṣe láìláà. Ó lè jẹ́lẹ̀, ó lè jẹ́ ilé, ó lè jẹ́ mọ́tò. Ẹ jẹ́ ní tiẹ̀ sọ nǹkan kan tó ṣẹlẹ̀ bí kan fún yín. Ìránṣẹ́ Ọlọ́run wàásù lọ́wọ́, lọ́ba wa sọ fún ọmọ ìjọ kan pé kọjọ kọ́ yà ńlá aago ẹ̀ kó wọ́n máa fi wo time. Ìyẹn dẹ̀ sáré síwájú, ó fún un láago. Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ wá wàásù tán, kí ló tún yẹ ká ó ṣe o? Ẹ mọ̀ jèrè o. Ni bróda yẹn bá dẹ̀ wá wá pé bóyá ìránṣẹ́ Olúwa gbàgbé ni, kò yẹ kó tiẹ̀ jù ó béèrè níwájú Ọlọ́run. Sẹ́ẹ̀rí, pastors are meant to be men of integrity. Kò yẹ kó béèrè, ṣùgbọ́n gbọ́ orí pé ìránṣẹ́ ọlọ́pàá ń lẹ Bíbélì ẹ̀ mọ́ lórí pẹpẹ, òun kò lè ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àbílẹ̀ yá lọ́rẹ̀ ní bọ̀dà bá bọ́ síwájú. Ẹ̀yin aago tí ẹgbàá lẹ́ẹ̀kan ni mo ní kí n wá béèrè ẹ pé kí ló sọ fún búrọ́dà yẹn tọ́ra aago ń dá olówó iyebíye ni, kì í ṣe aago mẹ̀kúnnù. Ìránṣẹ́ Olúwa ní ó ní kó sóun rẹ̀ gẹ́gẹ́ bí seed fún iṣẹ́ ìránṣẹ́ ẹ̀hún. Téèyàn ọba wa fẹ́rúgbìn, ṣé èèyàn máa fọ́ọ̀sì èèyàn fan ni? Ó ní kó fán aago ọwọ́ ẹ̀ tó mú dé ṣọ́ọ̀ṣì tí ìsepẹ́ mi mímọ́ ló ní ọ̀fan. Ó sì tún sọ pé báyìí ni ẹ̀mí wí pé Kó sow rẹ̀ as a seed fún iṣẹ́ ìránṣẹ́ ń pé yóò sì rí ọrọ̀ ọ̀run gbà. Ìdọ́gbọ́n jalè. Ìyẹn sì họra kúkú ó kú òun wájú ẹ̀ nígbà tí ò lè dààmú. Ọlọ́dà ni mo yọ̀ǹda, mo sow rẹ̀ gẹ́gẹ́ bí seed, seed tí ò lè gbèrè rẹ̀. Ẹjọ́ ń bẹ, ẹjọ́ ń bẹ lọ́run, nǹkan ń ṣẹlẹ̀. Ẹ̀yin ará, gbàmí á sì fi yàn joyè nítorí owó ọwọ́ ẹ̀, á sì fi joyè. Ẹni tí ọmọ bí Ẹ́kísódù wà, tí ọmọ wọ Ẹ́kísódù kiri nínú ìwé Tímótíù, tá a dẹ̀ fi jẹ díkì láàrin oṣù kan tó dé church, ó dẹ̀ ti jẹ díkì. Àdẹ̀wò nípa àgbàlá, àdẹ̀wò nípa àrìbọmi, àdẹ̀wò nípa àgbé ayé ẹ̀, àdẹ̀mọ̀ kankan nípa ìdílé ẹ̀ o, ó dẹ̀ ti jẹ díkì náà nìyẹn o. A ti fòjì bolóòsà lọ́wọ́ kú babẹ́ tí ọ̀bọ̀ nìyẹn o. Òróró handkerchief táǹtà lówó gọbọi ńkọ́ lórúkọ pé a ti gbàdúrà 40 ọjọ́, ta ni àgbọ̀ yẹn pé this is problem solving, yoke breaking anointing oil. Ta ni ọgbà tí ò ní sáré? ₦10,000 per bottle, ₦25,000 per bottle. Àwọn èèyàn dẹ̀ lọ yáwó rà á, wọ́n gbà wá gbọ́, èké la sì ń ṣe. Bẹ́jà bá sọ lódò àmọ́ yìí ó tó. Kí ló dé tá a mú nǹkan retí ọ̀jẹ̀ benefit fáwọn èèyàn, ká tẹ̀wé jáde, ká ṣe kásẹ̀tì jáde, kí gbogbo ayé ọmọ ká dẹ́ni ìbùkún? Ìwà ni irọ́ àtèké tá a fi ń gbòòrò ta fáwọn èèyàn. Ẹ jẹ́ àròrí o, ẹ jẹ́ àròrí. Ẹlòmíì ó fi ètùtù dájọ́ lẹ̀, ètùtù kò sí ní táwọn èèyàn wà tẹ́ǹdì báyìí tí tó ìkànsẹ́ ìránṣẹ́ ká máa tẹ́sẹ̀ ìránṣẹ́ ń dì iṣẹ́ ìránṣẹ́, ká fẹ́ dájọ́ lẹ̀, àmọ́ ṣe kùrùséèdì kọjá pé màálù dúdú lálọ́ rà, màálù dúdú tàbágùntàn dúdú, a sì lọ ra lẹ̀, àwa lọ bu àgùntàn mọ́lẹ̀, àṣẹ tutù àgùntàn tá a bò mọ́lẹ̀ láàyè, iye èdè tó bá jáde lára ẹ̀ ní iye ọmọ àjọ. Bí dín bá ṣe tóbi tó na èèyàn kàǹkàǹkà kó ṣe pọ̀ ṣọ́ọ̀ṣì tó, oògùn ní jẹ́ bí abẹnú gọ̀ǹgọ̀. Ẹ̀yin ará, lílo agbára òkùnkùn láti ṣiṣẹ́ ìyanu. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sẹ́nìkan, á pè ìránṣẹ́ Olúwa pé ó wá wàásù, kó wá gbàdúrà, kó wá ṣe ìsọjí. Tí ìránṣẹ́ Olúwa bá ti náwó báyìí, àwọn èèyàn ṣubú lulẹ̀ yakata. Yá mọ̀ pé àwọn kan sì wà tọ́lọ́ ń dáwọ́lé bẹ́ẹ̀, tọ́lọ́ ń lò fúnṣẹ́ ìyanu bẹ́ẹ̀. Ṣùgbọ́n carbon copy ti pọ̀ jù. You are born original, don't die a carbon copy. You are meant to be a voice, don't ever be an echo. Lọ́nà bá lọ dàbí ọgbọ́n, ẹ bá ń ṣe kínní tí bá ti náwó, àwọn èèyàn máa ṣubú, àwọn dẹ̀ mọ̀ pàgbára ti dé. Àníyàn ò lè ta ni ọmọgbọ́n káfẹ́ nínú awàtì. Àwọn dẹ̀ bá sọ ọṣẹ dúdú, ọṣẹ dúdú lóru wá tí ọmọ ti fi ń wẹ̀ bá torí pẹpẹ báyìí, Holy Ghost, wọn àkúrí sọ pé mi èṣù move, Holy Ghost move, àti gbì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 . Ìránṣẹ́ Olúwa kan náà wá wá tó náà wá síbi ìsọjí wọn, so lónà bíi àpò náà kàn wá. So ọwọ́ àṣẹlẹ̀ pé kò ṣẹṣẹ tó ń ìwẹ̀ nìyẹn bá wọnú ilé, lọ́ba rí ọṣẹ pásítọ̀. Ah, ọṣẹ dúdú ni pásítọ̀ fi ń wẹ̀ ni. Ìyẹn kàn rò pé ọṣẹ dúdú tọjà sẹ́mọ̀pọ̀ dídárì wà. Nànà bá mú ọ sì fi pawọ́ báyìí, nànà bá sì rọ adọ́mọ́ sì fi wò sí, kò mọ nǹkan kan. Bó ṣe wá dé orí òkè, lónà bá jókòó lórí òkè, ní abá ní ẹjẹ, ní abá ní kọ́ wá lídìí àdúrà sẹ́yìn, kò mọ anything. So bó ṣe gbọ́ sókè bá sọ pé in Jesus name, àwọn èèyàn bá ṣubú lọ yakata, bí ẹ ṣe ṣe amen, ní wọ́n bá ṣubú lọ yakata. Pásọ̀ lógún dé o, ogun dé o. Ọ̀sà gbàdúrà lọ́ba sọ̀kalẹ̀. Bó ṣe wá sọ̀kalẹ̀, ó wá ó ti mọ tó ṣẹlẹ̀ gan. Àsọ̀gbọ́n tí ọkùnrin ìdarí lọ́ba fa pásọ̀ yẹn lásọ pé ó ṣe sọ jí mọ́ ń bí o wo ọba lọ fetí ko ọmọ ìjọ kan létí wòwò ọ̀yá máa lọ líìdì àdúrà àti mi àtọkùnrin kọ̀sẹ̀ntì ò líìdì àdúrà mọ̀ bí lónìí.
Torí pé nǹkan kan ti ṣẹlẹ̀, yọ ọmọ yìí ń gbọ̀ báyà, lọ́ba fà sálẹ̀, lọ́ba fà sálẹ̀, ó ní ẹ wá jókòó, wá jókòó, wá jókòó náà jọ, àjọ jókòó náà jọ ni àméjèèjì ti dáràn báyìí, àti dáràn báyìí, àti dáràn, àti dáràn, ó ti kó bá mi, àṣẹ àṣẹ àṣebó àsọgbọ́n tó dá sínú, àsọgbọ́n tó dá sínú ọ̀sẹ̀ rẹ, mo ìfọwọ́, mo ìfọwọ́, ń wọ̀n mọ̀ pé bó ṣe rí rẹ̀ àbọ̀ orí yẹn náà, a máa wọra wọn, ó ti yé àwòrán. Yàrá ìdàgbàsókè ìjọ nípasẹ̀ àwọ̀rò, àwọ̀rò ẹ ńgbà bá débòdì ọ̀run, ńgbà bá débòdì ọ̀run, gbogbo tí mò ń sọ yìí yóò yé wá ńgbà bá yá. Ẹlòmíì aṣọ ògùn owó, aṣọ ògùn owó, pastor, evangelist. Torí àsìkò, ẹ jẹ́ n sọ kí n mẹ́nà dúró mbẹ̀ wọn. Ẹ jẹ́ wọn bá ń sọ lórí ẹ̀kọ́ rere ta ní láti kọ́ látọ̀dọ̀ àwọn èèyàn Ọlọ́run tó ti ṣáájú. Ẹ má jẹ́ àrí báyìí tá a bá fẹ́ gbẹ̀rù wa débi ayọ̀. Ọ̀run retí ń tọ́ dáa jù báyìí lọ lọ́wọ́ wa. A gbọ́dọ̀ kó àkóyawọ́. Ṣé the way we handle money, are we neat? Is there any transparency? Do we have probity? Are we crystal clear? Tọ́lọ́mbà challenge wa sáà ní rojọ́ pọ̀. Sọ́lọ́ òun lè béèrè béèrè tá à ní lè dáhùn. Ẹ̀wọ̀ Abrahamu. Nígbà tó bá kẹfìrí ní gbogbo ntí ọgbà tó ọba nígbà máa kó lọ, ó ní láíláí, ọ láíláí, n ò ní fààyè gbà kọ́ ọ sọ pé èmi mọ̀ sọ Abrahamu dọlọ́rọ̀. Ẹ̀ ṣe jẹ́ akẹ́kọ̀ọ́ lára ẹni. Genesis orí 18, orí 14 ló wà. Ẹ̀ ṣe akẹ́kọ̀ọ́. Ó ní láíláí, n ò ní gbà ká sọ wípé ìwọ ló sọ Abrahamu dọlọ́rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni mo gbẹ́kẹ̀lé, àkókò Ọlọ́run lójú ìyẹn ni mo dúró lé. Ẹ̀ ṣe jẹ́ àdúró dà àkókò tiwa. Ẹ wo Èlíṣà, ọkọ̀ ẹ̀bùn. Wọ́n sọ wípé tí wọ́n bá fún yín ní nǹkan yín ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n bá fún yín ní nǹkan, sọ pé kẹ́ ẹ má gbà o. Wọ́n ní sọ ni pé kò dáa ká máa demand. Are you getting my point? Lórúkọ Jésù yóò dáa fún wa. Mo ní yóò dáa fún wa. Èlíṣà mọ̀dí tí ò fi gbà ó yé, ó ní kì í sàkókò, ohun gbogbo làkókò wà fún, ní sàkókò láti gbọ́ rẹ nìyẹn. That's all. That's all. Let's learn from him. Ẹ̀yin ará, nígbà tí ọba yẹn ríran, tí wọ́n ní ọlọ́pẹ́ Daniel wá, ó ní sàkó promise Daniel pé wọ́n fi ọ́ jẹ ẹ̀kẹta. Ó ní pocket your gift, má wọ̀rí, ntọ́ fẹ́ ṣeun ṣe fẹ́ lòmíì. Síbẹ̀síbẹ̀ ntọ́ ní sọ Ọlọ́run ó fún mi ṣe, ọ̀dẹ̀ sọ̀fọ́ba láì dúró de ntí èèyàn sọ̀dà. Now àwọn aka ìkan nínú sí àwọn àpọ́sítélì orí 8 ẹsẹ̀ 18 to 23. Tó bá jẹ́ pé irú àwọn ìránṣẹ́ báyìí bá pọ̀ lónìí, ìjọ ò ní rí báyìí. In fact, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́ṣẹ̀ ni ò gbàgbọ́ nínú church mọ́. We have so many brainwashed, polished, indoctrinated hypocrites in the church. Àwọn ti believe pé àwa gan, pásọ̀ ò lè kọ́ yín, àwa kéré, àwa tó jẹ́ pé àwa là ń sponsor program, and because of that, orí yẹn wá ní gbogbo gbàlàdúró lé. Ṣé àwọn àpọ́sẹ̀lẹ̀ orí 8 mọ̀ká láti ẹsẹ̀ 18, ẹ mọ ìtàn yẹn dáadáa. Nígbà tí Símónì rí i pé nípa gbígbé ọwọ́ lé ní lé àǹtí ọwọ́ àwọn àpọ́sẹ̀lẹ̀ fi ẹ̀mí mọ́ fún ni, ó fi owó lọ̀ wọ́n. Ó wí pé ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí mo bá gbé ọwọ́ lé kí ó lè gba ẹ̀mí mímọ́. Tó bá jẹ́ àwa ni lónìí, the best thing a modern pastor tó fẹ́ dọ̀run rere lè ṣe ni pé ó lè kọ ẹ̀bùn yẹn o, ṣùgbọ́n yóò sọ pé bàbá yìí ò lóye nígbò lọ́gbàgbọ́ ná, bàbá yẹn lóye, ó lóye ọmọ tí ń ṣe. Ṣùgbọ́n kí ni Pétérù sọ fún un? Ṣùgbọ́n Pétérù dá lóhùn wípé kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Àwa mélòó nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run la lè sọ bẹ́ẹ̀ lónìí? Tá a bá rí dọ́là tó fẹ́ yín kẹ́, tá a rówó inú ọ̀rá, ẹni mélòó ló lè sọ pé kówó rẹ̀ ṣègbé pẹ̀lú ẹ̀? Ṣe bá ara àwọn ìránṣẹ́ Olúwa ní orílẹ̀-èdè Nàìjíríà táwọn amúrọ̀bà ń lọ gbàdúrà lọ́dọ̀ wọn, Chelsea lọ́ọ́ jábọ̀ fún wọn nígbà wọn bá ti ọpẹ́rẹ́sì àwọn dé. Iṣẹ́ Olúwa làwọn ń ṣe àbísí èṣù? Ẹ̀yin ará, àrònú wa jinlẹ̀ lónìí. Ọlọ́run, mọ̀mọ̀ jọ̀rọ̀ owó kó bá mi, mọ̀mọ̀ jí ọ̀rọ̀ owó, mọ̀mọ̀ jẹ́ kó kó bá mi, máa ràn mí lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa àfẹ́ dúró di àsìkò Ọlọ́run rárá, gíra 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 ọ̀fẹ́.